Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Inú ilé bá ń dá adẹ́tẹ̀ àmì agbára ẹ̀. Ayọ̀ bá ń bẹ nínú ilé, á ní kò sẹ́ni tó dára bí òun nínú ẹgbẹ́ wọn. Èèyàn First Lagos, èèyàn Lawrence Èrè mi, àná Ìsọ̀kálù, àná Ìsọ̀kálù, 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 Ìgbòho ẹnu, Ìgbòho ẹnu, ṣòbẹ́ ṣòbẹ́ ṣòbẹ́, ọ̀rọ̀ mi, Ìsọ̀kálù, ọ̀rọ̀ mi, Lawrence Èrè, àná Ìsọ̀kálù. Bó ti ń kọ́ lé kọ́ lé báyìí lójijì rárá ní Ìsọ̀kálù, ọmọ oṣù ń bọ̀, ọmọ wí fún kẹ́. Ọbaṣọwọ́ pass Níkẹjà, dúró ní ọ̀rọ̀ mi, Sùnbọ̀ aláṣẹ Fresh Bar, dúró ní Victoria Island, dúró ní ẹ bá mi kí Sùnbọ̀, Sùnbọ̀, Sùnbọ̀ ní Fúnkẹ́, àwọn arámidé, àwọn arámidé, dúró ní, dúró ní aláṣẹ Fresh Bar night club. Báyìí bá ṣe yíyí ìṣẹ̀dá tó máa bá wọn yí ọgbọ́n bàbá ó ti sún fáináyé, ó ti kúrò ní àtijọ́. Ìṣọ̀lá tún ń dénú sí níyù àyà mi jọ̀jú àó. Ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùjọ lọ, àlùjọ ní kí á mọ́ sá. Bóyá ara mi dé, ara mi dé, ara mi dé, ẹ̀dá mi dé. Ọmọ wọn lábẹ́ òkúta. Ara mi dé, àwọn sì ń pè mí fún nǹkan. Ara mi dé. Èèyàn Lawrence èrè, èèyàn ló tì mí o. Àjànàkú, sì ń bọ̀ mí, sì ń bọ̀ mí. Lọ́rọ̀ ẹ̀ gbogbo ṣókùn náà. Ilé kí làbàdó ń gbọdọ̀ mọ́, àrà kí làbàdó gbọdọ̀ mọ́. Ijó kí làbàdó ń gbọdọ̀ mọ́, àrà kí làbàdó gbọdọ̀ mọ́. Ojú wo ni ẹ? Ẹ bá mi kí lọ́rọ̀ ẹ̀, àwọn olóòtú ní àjànàkú máa ń gbó. Ẹni ọlá Badmus máa gbọdọ̀ máa lọ́ra kú lọ́wọ́ ọjọ́. Lọ́tì ní máa wọlé máa rọra. Lọ́tì ní máa wọlé owó dé máa wọlé máa rọra. Fọláṣadé Tinubu òjò. Ẹni ọlá Badmus, ìrẹ́pà bí ní níjẹ̀bú òde ní ìpínlẹ̀ ọmọ jàmbá. Ẹni ọlá, ẹni ọlá Badmus tó ti fowó ńlá ṣẹ́ mi lọ́wọ́ o, ó ní kí n gbé sápò. Ẹni ọlá Badmus, Rótìmí Àjànàkú, Rótìmí ti ṣẹ̀yìn fún màmá ẹ̀, èmi náà ṣẹ̀yìn fún màmá tèmi. Bóyá Àjànàkú ẹlùlù bí mẹ́ta bá wọn jó.
Ìtọ́ ọmọ jẹ́ndì ọmọ jẹ́bi àjànàkú ẹ bá mi kọrin ọpẹ́ fún Rótìmí Àjànàkú kò dá àdúrà náà. Olórí ọ̀dọ́ gbogbo ilẹ̀ Oòduà, aṣíwájú ọ̀dọ́ Rótìmí Àjànàkú. Owó bàbá fẹ́ràn mi, bàbá fẹ́mi. Ẹgbẹ̀rin nítorí Rótìmí Àjànàkú. Ìwọ lẹni táyé ti rò pé pé kò lè ní láàárín. Ẹni táyé bá ti gbàgbé ẹ̀. Àjànàkú ìlú arántí, ẹ jọ̀wọ́ ẹ bá mi gbóhùn sókè, ẹ bá mi gbé bá ọpẹ́. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Àjànàkú. Mo lè sọ nípa Ìjẹ̀ṣà, ṣé kí n wí o? Mo lè sọ nípa Ìjẹ̀ṣà, ṣé kí n wí? Òkè gbogbo ohun nílé bàbá rẹ̀. Ìbàdàn ni wọ́n ti bí ẹ̀ lọ́mọ. Àjànàkú, óyá ẹni tó rí ẹ̀ bá ti dàrú o lórí fọmọ Ìbàdàn ṣeré o. Ọba Jíbọ́lá Àmútáyé àtàwẹ̀wẹ̀ tó má lọ́dọ̀ rọ̀ bí ẹ wọlé pátápátá. Báyìí bá ṣe yí táyé lolú ká máa bá wọn yí ọ̀pọ̀ àgbà. Ó ti sún fáínàlì, ó ti kú òní ìtàjíjọ́. Ìṣọ̀lá tó ń dé mú sí ibi jù. Àìdá mi kò tú àrò, ẹ jọ̀wọ́ ẹ bá mi, ẹ bá mi dá àdúgbò lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá. Bàṣírù Kùtì máa wọlé máa lọ́ra. Àwọn olóòtú ọlọ́wà. Olóòtú ọlọ́wà. Ẹ̀dùn máa gbọ́. Àyìnlá ọ̀dẹ́gbẹ́ pé. Olóòtú ọlọ́wà náwó Rótìmí Àjànàkú ọmọ jẹ́pì Victoria ọlá ìtọ́. Lẹ́nu kan kí ẹ kí náà rojọ́ sí ibi tẹ́gbẹ̀rún èèyàn ṣàfẹ́rí wa. Ọ̀dọ̀ bẹ́ẹ̀. Rótìmí Àjànàkú òkè kòkó nísàlẹ̀ Èkó, èyí náà lọ tún níbẹ̀. Olóòtú ọlọ́wà náwó Rótìmí Àjànàkú. Ọmọ Adéṣẹ̀mọ́wọ́. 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 Mádàsá Ìjẹ̀bú. Adéṣẹ̀mọ́wọ́. Olóòtú ọlọ́wà. Adéṣẹ̀mọ́wọ́. Ọkọ̀ ìrìlú Tọ́lá. Adéṣẹ̀mọ́wọ́.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.